Hymn 81. A ó kọrin láti inú ìwé orin ìhìnrere 81. Nínú ìpọ́njú ilẹ̀ àwa ó dé ìjọba ọ̀run. Olórí ìjọ tọ̀run, láyọ̀ láyọ̀ la wólẹ̀ fún ọ. Kí ó tó dé ìjọ táyé, yóò máa kọrin bíi tọ̀run. A gbé ọkàn wa sókè ní ìrètí tó ní ìbùkún. Jẹ́ kí iná yẹn tàn sí, mi ò rí náà dáadáa. Olórí ìjọ tọ̀run, láyọ̀ la wólẹ̀ fún ọ. Kí ó tó dé ìjọ táyé, yóò máa kọrin bí tọ̀run. A gbé ọkàn wa sókè nírètí tó ní bùkún. Àwa kígbe, àwa fìyìn fọlọ́run ìgbàlà wa. Gbàtà wà nínú pọ́njú, tá ń kọjá nínú iná, orin ìfẹ́ láwa ó kọ tí ó mú wa súnmọ́ ọ. Àwa ṣàpẹ́ àṣeyọ nínú ojú rere rẹ. Ìfẹ́ ló sọ wá di tirẹ̀, yóò ṣe wá ní tirẹ̀ láé. Ìwọ mú àwọn èèyàn rẹ kọjá ìṣàn ìdánwò. A kì ó bẹ̀rù wàhálà torí ó wà nítòsí. Ayé ẹ̀ṣẹ̀ àtèṣù kọjú já sí wa lásán. Lágbára rẹ̀ a ó ṣẹ́gun, a ó sì kọ orin Mósè. Àwa fi ìgbàgbọ́ rògo tí ó tún fẹ́ fi wá sí. Akẹ́gàn ayé nítorí èrè ńlá níwájú wa. Bí ó bá ṣe ká wá yẹ, àwa pẹ̀lú Steve tó sùn yóò rí ọ bí ó ti dúró láti pè wá lọ sọ́run. Àmín. Let us pray.
Ẹ jẹ́ kí a gba àdúrà.
Lord, we thank you this morning. We bless your name because you are great.
To you be all the glory in Jesus' name.
Amen.
Here we are in your presence this morning. Lord, we pray that you come down and manifest your power in Jesus' name.
Amen.
Speak to us through your word and bless us.
Amen.
Let heavens open for our sake this morning.
Amen. Amen.
Thank you, blessed Father.
Thank you, Lord.
In Jesus' mighty name, we pray.
Amen.
I want us to open our Bible to Job chapter 5.
Mo fẹ́ ká ṣí Bíbélì wá sínú ìwé Jóòbù orí 5.
We look at the word of God before we pray.
A ó wo ọ̀rọ̀ Ọlọ́run kí a tó lọ gba àdúrà.
Today is the third day of this prayer.
Ọjọ́ kẹta àdúrà yìí ni eléyìí.
That is restoration.
Ìmúpadàbọ̀sípò.
Restoration.
Ìmúpadàbọ̀sípò.
And I pray for someone under the sound of my voice this morning that the Lord will restore your life
Mo gbàdúrà fún ẹnìkan tí ó gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí wípé Ọlọ́run yóò mú ayé rẹ padà bọ̀ sípò nípa ti ara, nípa ti ẹ̀mí, nípa ti ètò ìṣúná owó.
physically, spiritually, financially, whatever you might have lost to this pandemic,
Ohun gbogbo tó tiẹ̀ ti sọnù sínú àjàkálẹ̀ àrùn yìí,
the Lord is going to restore them back to you in hundredfold.
Ọlọ́run yóò dá wọn padà fún ọ ní ọgọ́rùn-ún ọ̀nà ní ìlọ́po ìlọ́po ní orúkọ Jésù.
Ní ìlọ́po In the name of Jesus Christ. Shall we open our Bible to Job chapter 5?
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa. Ìwé Jóòbù orí 5.
I'm reading verse 18.
Mò ń kà láti ẹsẹ̀ ìkejìdínlógún.
For he maketh sore and bindeth up, he wounded and his hand made whole.
Nítorí pé òun á múni lára kan, á sì di ìdì ìtura, ó ṣá lọ́gbẹ́, ọwọ́ rẹ̀ á sì mú jìnnà.
Amújiná.
Amújiná.
Praise the Lord.
Hallelujah.
He shall deliver thee in six trouble, yea, in seven there shall no evil touch thee.
Ó ní yóò gbà ọ́ nínú ìpọ́njú mẹ́fà, àti nínú méje ibi kan kì yóò bá ọ.
Verse 20.
Ẹsẹ̀ 20.
In famine he shall redeem thee from death, and in the war from the power of the sword.
Nínú ìyàn yóò gbà ọ́ lọ́wọ́ ikú, àti nínú ogun yóò gbà ọ́ lọ́wọ́ idà.
Verse 22. 22. At destruction and famine thou shalt laugh, neither shalt thou be afraid of the beast of the earth.
Ẹsẹ̀ 22, ó ní ẹ̀rín ìparun àti ìyàn ní ìwọ ó rín, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò bẹ̀rù ẹranko ilẹ̀ ayé.
Verse 24. And thou shalt know that thy tabernacle shall be in peace, and thou shalt visit thy habitation, and shalt not sin.
Ẹsẹ̀ 24, ó ní ìwọ ó sì mọ̀ pé àlàáfíà ni ibùjókòó rẹ wà, ìwọ ó sì máa ṣe ìbẹ̀wò ibùjókòó rẹ, ìwọ kì yóò ṣìnà.
Praise the Lord.
Hallelujah.
Yesterday I said
Ní àná mo sọ wípé
before restoration can take place,
kí ìmúpadàbọ̀sípò kí ó tó lè wáyé,
there must be repentance.
Ìrònúpìwàdà gbọ́dọ̀ wà.
Sometimes God allow
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run máa ń gba kankan láàyè láti ṣẹlẹ̀.
to happen. Even things that are not pleasant.
Àwọn nǹkan tí ò tiẹ̀ tẹ́yàn lọ́rùn rárá.
God will allow it to happen
Ọlọ́run á fi àyè gbà á láti ṣẹlẹ̀
so that it can bring the erring children
kí ó lè mú àwọn àyànfẹ́ tirẹ̀
who have go away from Him
tí wọ́n ti jìnnà sí i láti padà sí ọ̀dọ̀ rẹ̀.
to come back to Him. God used storm to bring Job back to repentance.
Ọlọ́run lo ìjì
I mean Jonah.
Ó lo ìjì láti mú kí Jónà kí ó wá fún ìrònúpìwàdà.
Jonah is running away from God.
Jónà ń sá fún Ọlọ́run.
He's running away from the assignment God committed to his hand.
Ó ń sá fún iṣẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́.
He's running away
Ó ń sá fún ètò Ọlọ́run.
And then God allowed the storm to bring him to correction.
Ọlọ́run wá lo ìjì wá láti mú kí ó padà bọ̀ sípò.
There are many times God allow unpleasant situation to happen.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run máa ń gba àwọn ìṣẹ̀lẹ̀ tí ò tiẹ̀ tẹ̀yàn lọ́rùn láti ṣẹlẹ̀.
In verse 18, he said, "He maketh sore."
Ní ẹsẹ̀ 18 yẹn, ó nítorí pé ó múni lára kan.
That is, he make the body to be sore.
Ó mú kí ara kí ó kan ènìyàn.
That is his hand. His hand bring afflictions
Ọwọ́ Ọlọ́run ó mú ìnira wá
because people have go away from him.
nítorí àwọn ènìyàn ti jìnnà sí i.
He said, but at the same time, he binded up the wound that he has caused.
Ó tún wá sọ yí pé ó sa ìtura, ó sá lọ́gbẹ́, ọwọ́ rẹ̀ á sì mú un jiná.
That is, the wound he has caused, After they have repented, his hand now make those wounds to be healed.
Ọgbẹ́ tí a ti ṣá nígbà tí ènìyàn bá ronúpìwàdà, ọwọ́ Ọlọ́run á mú kó jiná.
Praise the Lord. And that is why if we are praying for restoration now
Hallelujah. Ìdí nìyí tí a bá ń gbàdúrà fún ìmúpadàbọ̀sípò báyìí tí ò bá sí ìrònúpìwàdà, kò sí ìrònúpìwàdà tó tọ́, èèyàn á kàn máa fi ọ̀pọ̀lọpọ̀ àkókò ṣòfò ní.
and there is no repentance, there is no genuine repentance, then we'll be wasting a lot of time. First Chronicle chapter 7 verse 14
Ìwé Kíróníkù kínní orí 7 ẹsẹ̀ 14 Ó ní bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́, tí wọ́n bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n sì wá ojú mi, tí wọ́n sì kúrò nínú ibi wọn,
said, "If my people that are called by my name shall humble themselves and seek my face and turn away from their wicked way, said, I will answer them and heal their land."
ó ní èmi á dá wọn lóhùn èmi á sì wo ilẹ̀ wọn sàn.
So before healing can come, before restoration can come, there must be repentance, turning away from our wicked way, turning away from our ungodliness, turning away from our wickedness, turning away from our corruptions.
Kí ìwòsàn kí ó tó lè wáyé, kí ìmúpadàbọ̀sípò kí ó tó wáyé, ìrònúpìwàdà gbọ́dọ̀ wà. Kí á kúrò nínú gbogbo ọ̀nà búburú wa, kí á kúrò nínú gbogbo ká kúrò nínú gbogbo ìwà búburú wa, ká kúrò nínú gbogbo àwọn ìwà jìbìtì wa.
Then healings will come, restoration will come.
Ìgbà yìí ni ìwòsàn lè wáyé, ìmúpadàbọ̀sípò á wá tẹ̀lé.
Then after that restoration, God, the word of God is saying, God will deliver thee in six trouble.
Lẹ́yìn ìmúpadàbọ̀sípò yìí, ọ̀rọ̀ Ọlọ́run tún sọ wípé ó ní Ọlọ́run yóò gbà ọ́ nínú ìpọ́njú mẹ́fà.
He said, "Yea, in seven there shall no evil touch thee."
Ó ní àní nínú méje, Ó ní ibi kan kì yóò bá ọ.
Now, you know what is that place saying?
Kí ni ohun tí bíbà yìí ń sọ?
The six trouble mean trouble that are being caused by man.
Àrùn ìpọ́njú mẹ́fà, ó ń sọ àwọn nǹkan tí àwọn ènìyàn fi wọ́n fọwọ́ fà.
That is trouble that come from men.
Ìṣòro tí ó wá, ìpè wàhálà tí ó wá láti ọ̀dọ̀ ènìyàn.
God will deliver you from it.
Ọlọ́run á gbà ọ́.
Even if whatever you are facing, if even if it come from men, he said God will deliver you.
Ohunkóhun tí ó bá tiẹ̀ ń dojúkọ, tó bá tiẹ̀ jẹ́ pé láti ọ̀dọ̀ ènìyàn ni, ó ní Ọlọ́run yóò gbà ọ́.
Then he now says seven, there shall no evil touch thee.
Ó tún wá ní nínú méje, Ó ní ibi bá kì yóò bá ọ.
That is, if that evil is divine,
Tó bá tẹ̀ jẹ́ pé láti òkè wá ni,
or if that evil is perfected from heaven,
bóyá ibi yẹn bóyá tí àti ṣe pé láti ọ̀run wá ni,
or perfected by demons, he said, it shall not touch thee.
tàbí àwọn ẹ̀mí òkùnkùn ló ti ṣàṣepé rẹ̀, Ó ní kò tiẹ̀ ní súnmọ́ ọ.
It shall not touch thee.
Ó ní ibi kan kì yóò bá ọ.
I want to prophesy to your life this morning.
Mo fẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ ní òwúrọ̀ yìí,
As you are and you are making total total repentance from your heart,
bí o ṣe ń ronúpìwàdà láti ọkàn rẹ,
you are turning away from ungodliness.
tí ò ń kúrò nínú àwọn ìwà bí Ọlọ́run, tí ò ń di Ọlọ́run mú, Ọlọ́run yóò gbà ọ́ nínú gbogbo ìṣòro èyí tí ó wá láti ọ̀dọ̀ ènìyàn, èyí tí àwọn ènìyàn ṣe, tàbí èyí tí àwọn ènìyàn ṣe.
You are holding on to God. God will deliver you from every problem that come from men, that originated from men, that is man-made. God will deliver you in the mighty name of Jesus Christ.
Ọlọ́run yóò tú ọ sílẹ̀ ní orúkọ Jésù.
Every problem, every calamity that come from the pit of hell, God will deliver you in the name of Jesus Christ.
Gbogbo wàhálà, gbogbo ìdààmú tí ó wá láti inú ìsàkó, Ọlọ́run yóò tú ọ sílẹ̀ ní orúkọ Jésù.
I prophesy to your life every problem that is man-made
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, gbogbo wàhálà tó jẹ́ pé àwọn èèyàn ni wọ́n gbé kalẹ̀ tàbí láti ọwọ́ Sátánì ni,
or demonic made or that come as a result of your or the way you live your life.
Bóyá eléyìí tó tiẹ̀ wáyé nípa bí o ṣe ń gbé ìgbé ayé rẹ.
God will deliver you.
Ọlọ́run yóò gbà ọ́.
God will deliver you in the mighty name of Jesus.
Ọlọ́run yóò gbà ọ́ Ní orúkọ Jésù.
Amen.
Amen.
I want to pray with you this morning.
Mo fẹ́ gbàdúrà pẹ̀lú wa láàárọ̀ yìí.
And I want you to join me in praying these three prayers before I pray for you.
Mo fẹ́ kí o darapọ̀ mọ́ mi láti gbàdúrà mẹ́ta yìí kí n tó gbàdúrà fún wa.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ wá ń gbọ́ wá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo.
Call the name of Jesus one time.
Olúwa fàánú dáríjì mi.
With your mercy, forgive me.
Gbogbo bí tí mo ti ṣẹ̀ sí ọ.
Every area that I've sinned against you.
Gbogbo bí tí mo ti kùnà.
Every area that I've
Gbogbo tí mo ṣe tó kù díẹ̀ káàtó.
Everything that I've do that I'm not supposed to do.
Àwọn ìwà tí mo wù tí ó kù díẹ̀ káàtó.
My behavior that I'm not supposed to do.
Àwọn ìgbésẹ̀ mi tó tako ọ̀rọ̀ rẹ.
The step that is against your word.
Olúwa dáríjì láàárọ̀ yìí.
God, forgive this morning.
Mo fẹ́ kó o gbóhùn sókè bẹ̀rẹ̀ sí gbàdúrà.
I want you to open your mouth and begin to pray.
Pray that prayer wherever you are listening to me.
Níbikíbi tí o bá ti ń gbọ́ ohùn mi.
Wherever you are hearing me now.
Níbi tí o ti ń gbọ́ ohùn mi báyìí.
Pray that prayer.
Àdúrà yìí.
Lord, have mercy.
Ọlọ́run, ṣàánú fún mi.
Forgive every sin.
Dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì.
Forgive every iniquity.
Dárí gbogbo ìrékọjá jì.
Forgive every ungodliness.
Gbogbo àìwà bí Ọlọ́run, Olúwa dáríjì o.
Forgive every ungodliness.
Gbogbo àìwà bí Ọlọ́run, Olúwa dáríjì.
Forgive, O God.
Olúwa dáríjì.
Have mercy, O Lord.
Olúwa ṣàánú.
Have mercy, O Lord.
Olúwa ṣàánú.
Forgive, O Lord.
Olúwa dáríjì.
In Jesus' mighty name we pray.
Olúwa dáríjì. Amen.
You are going to pray.
A gba àdúrà.
In that Job
Nínú ìwé Job yẹn, orí 5,
chapter 5, I'm reading verse 21, 20.
Mo ka ẹsẹ̀ 20.
Say, in famine, he shall redeem thee from death,
Ó ní nínú ìyàn, ó ní yóò gbà ọ́ lọ́wọ́ ikú,
and in the power and from the power of sword.
Àti nínú ogun yóò gbà ọ́ lọ́wọ́ idà.
You are going to pray this prayer.
Wàá wá gba àdúrà yìí.
Wàá pe orúkọ Jésù.
You will call the name of Jesus.
Gbogbo májẹ̀mú tá a ti dá,
Every evil covenant that I've made, that I've made, wherever,
tí a ti dá níbikíbi láti mú ikú òjijì wọnú ilé mi
bring sudden into my house.
Ní 2020 yìí, májẹ̀mú, gbogbo májẹ̀mú ibi tá a dá níbikíbi láti mú ikú òjijì wọnú ìdílé mi, Olúwa, láàárọ̀ yìí, fagilé májẹ̀mú bẹ́ẹ̀.
In 2020, every evil covenant that was made anywhere to bring sudden death into my family. Lord, this morning, Cancel it.
Ó yá, gbóhùn sókè àdúrà ní orúkọ Jésù. Ayérayé, mo gbàdúrà, gbogbo májẹ̀mú tá a ti ṣe níbikíbi láti mú ikú òjijì àti ikú àìtọ́jọ́ wọnú ìdílé mi, mo gbàdúrà láàárọ̀ yìí, gbogbo májẹ̀mú bẹ́ẹ̀, ní orúkọ Jésù Olùgbàlà, Olúwa fagilé, Olúwa fagilé, bà májẹ̀mú yẹn jẹ́, bà májẹ̀mú yẹn rẹ́. Olúwa parẹ́ o. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tá a ti ṣe láti ibikíbi láti mú ibi bá mi, láti mú ìdààmú bá mi, láti mú wàhálà bá mi, lórúkọ Jésù, ẹ fagilé májẹ̀mú bẹ́ẹ̀, fagilé, fagilé lórúkọ Jésù, fagilé májẹ̀mú bẹ́ẹ̀, fagilé májẹ̀mú bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mo fẹ́ ká jọ gbàdúrà yìí.
I want us to pray this prayer together.
Agbára wo ló fẹ́ kí n sọkún lọ́dún yìí?
Which power that want me to cry this year?
Agbára wo ló fẹ́ kí n sọkún lọ́dún yìí?
Which power that want me to cry this year?
Olúwa, gbé agbára bẹ́ẹ̀ dè.
God, bind The power from my father's house, Power from my mother's house, The power from environment where I'm living, the power from the town that I'm living, the power of this nation or international demon, Every power wherever that want me to cry this year, that want me to cry this year.
Agbára ilé bàbá mi ni. Agbára ilé ìyá mi ni. Agbára agbègbè tí mò ń gbé ni. Agbára ìlú tí mò ń gbé ni. Agbára lórílẹ̀‐èdè yìí tàbí international demon ni. Agbára wo níbikíbi tó fẹ́ kí n pọn òréré ẹkún lọ́dún yìí, tó fẹ́ kí n pọn òréré ẹkún lọ́dún yìí, irú agbára bẹ́ẹ̀, Olúwa, gbé wọn dè láàárọ̀ yìí.
Such power,
Ó yá, ẹ jẹ́ á gbà ládùúà orúkọ Jésù. Ayérayé o, àti èmi àti ìdílé tájọ ń gbàdúrà yìí, lórúkọ Jésù Olùgbàlà, gbogbo agbára tó fẹ́ kí n sọkún, tó fẹ́ kí n ṣọ̀fọ̀ lọ́dún yìí, lórúkọ Jésù, irú agbára bẹ́ẹ̀, Ọlọ́run gbé wọn dè, Ọlọ́run gbé wọn dè. Agbára ilé bàbá mi, agbára ilé ìyá mi, agbára agbègbè tí mò ń gbé, agbára ìlú tí mò ń gbé, agbára ibi lórílẹ̀‐èdè yìí tó fẹ́ kí n sọkún, tó fẹ́ kí n ṣọ̀fọ̀, irú agbára bẹ́ẹ̀ láàárọ̀ yìí, Olúwa gbé wọn dè, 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 Olúwa gbé wọn dè ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á gbà kẹta báyìí.
Let's pray the third one.
Olúwa, gbogbo èdìdí tá a fè gbogbo ìwé tá a fèdìdí òkùnkùn kọ,
Every book that was sealed with the evil seal,
gbogbo májẹ̀mú tá a fèdìdí òkùnkùn dí,
every covenant that was sealed with the evil seal,
Olúwa, fagilé láàárọ̀ yìí.
Lord, cancel it this morning.
Májẹ̀mú tá a dá níbikíbi
The covenant that was made anywhere that was sealed with the evil seal, that to bring sorrow into my life this year,
tá a fi èdìdí òkùnkùn dí láti mú òfò bá mi lọ́dún yìí, láti mú òfò,
to bring failure,
láti mú ìsọdahoro,
to bring failure into my life,
Emptiness, láti mú ìsọdahoro
to bring emptiness into my life.
bá ayé mi, Olúwa, májẹ̀mú bẹ́ẹ̀, Olúwa, fagilé láàárọ̀ yìí.
That covenant, cancel it this
Májẹ̀mú tá a dá níbikíbi láti mú òfò àti ìsọdahoro bá ayé mi.
Covenant that was Bring emptiness into my life.
Olúwa, fagilé májẹ̀mú bẹ́ẹ̀. Ó yá, gbà á ládùúà ní orúkọ Jésù. Májẹ̀mú tá a dá níbikíbi láti mú òfò bá mi, láti mú ìsọdahoro bá mi, lórúkọ Jésù, Ọlọ́run, bà májẹ̀mú bẹ́ẹ̀ jẹ́. Olúwa, bà májẹ̀mú bẹ́ẹ̀ jẹ́. Olúwa, bà májẹ̀mú bẹ́ẹ̀ jẹ́. Olúwa, bà májẹ̀mú bẹ́ẹ̀ jẹ́ ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa, bà májẹ̀mú bẹ́ẹ̀ jẹ́. Olúwa, bà májẹ̀mú bẹ́ẹ̀ jẹ́ ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa, bà májẹ̀mú bẹ́ẹ̀ jẹ́ ní orúkọ Jésù Olúwa wa. You are going to pray this last prayer
A wá gbàdúrà tí ó kẹ́yìn yìí.
before we pray together.
Kí a tó gbàdúrà papọ̀.
You are going to pray.
Wàá gbàdúrà.
Wàá pe orúkọ Jésù.
You will call the name of Jesus.
Olúwa, ní àkókò ìjì ńlá yìí, àmọ́ jẹ́ n sọ ọmọ nù.
Lord, in this time of storm, don't let me lose my children.
Má jẹ́ n sọ ọkọ nù.
Don't let me lose my husband.
Ìjì COVID-19 tó ń jà yìí, Olúwa, má jẹ́ ó gbé mi lọ́mọ lọ o.
Storm of COVID-19. Don't let it take away my children.
Má jẹ́ ó gbé ọkọ mi lọ.
Don't let it take away my husband.
Má jẹ́ ó gbé aya mi lọ.
Don't let it take away my
Má jẹ́ ó gbé iṣẹ́ mi lọ.
Don't allow it to take away my
Ó yá, gbà á ládùúà ní orúkọ Jésù.
This storm
Mo gbàdúrà, ìjì tó ń jà ní gbogbo ayé yìí, lórúkọ Jésù, má jẹ́ ó gbé mi lọ, má jẹ́ ó gbé aya mi lọ, má jẹ́ ó gbé àwọn ọmọ mi lọ, lórúkọ Jésù Olùgbàlà. Nínú ìdílé tí wọ́n ti ń gbọ́ mi yé, nínú ayé ẹni tó ń gbọ́ mi yé, ìjì yẹn ò ní gbé ọ lọ, kò ní gbé ọkọ rẹ lọ, kò ní gbé ọmọ rẹ lọ, kò ní gbé aya rẹ lọ, kò ní gbé iṣẹ́ rẹ lọ, kò ní gbé àlàáfíà rẹ lọ. Ìjì COVID-19, lórúkọ Jésù, kò ní gbé ọ lọ. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
You call the name of Jesus one time.
Olúwa, àánú rẹ, àánú rẹ kó fọ̀n lórí ayé mi ní àkókò yìí.
Lord, your mercy, Your mercy. Let it speak over my life. But in this time,
Àkókò yìí, Olúwa, jẹ́ káàánú fọ̀n lórí ayé mi, jẹ́ káàánú fọ̀n lórí ìdílé mi, jẹ́ káàánú fọ̀n lórí àwọn ọmọ mi. Ó yá, gbóhùn sókè, àdúrà ní orúkọ Jésù Olùgbàlà. Àánú ni mo béèrè, káàánú fọ̀n lórí ayé mi, lórí ìdílé mi, lórí ìpè mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí gbogbo ọkàn tó súnmọ́ mi. Káàánú fọ̀n, káàánú fọ̀n, káàánú fọ̀n, káàánú fọ̀n, káàánú fọ̀n, káàánú fọ̀n ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gba ẹyọ kan yìí sí.
Let's pray one more.
Àwọn àǹfààní rere tí COVID-19 ti mú kí n pàdánù.
The good benefits that COVID-19 have allowed me to lose.
Doors of greatness.
Ilẹ̀kùn ńlá.
Ilẹ̀kùn ìgbéga tí ìṣẹ̀lẹ̀ COVID-19 ti mú kí kó tì.
That the incident of COVID-19 have made it to shut.
Ah, Olúwa, láàárọ̀ yìí, ẹ ṣílẹ̀kùn yẹn.
Lord, this morning, open the door.
Àwọn àǹfààní ńlá, àwọn àǹfààní dáradára tí mo ti pàdánù nítorí COVID-19, Olúwa, dá wọn padà ní ìlọ́po ìlọ́po.
Great benefit, the good benefits that have lost because of COVID-19. Lord, restore them back.
Ó yá, ẹ jẹ́ á gbà ládùúà.
Mighty name of Jesus.
Gbàdúrà yẹn dáadáa.
This morning,
Gbàdúrà yẹn dáadáa. Àwọn àǹfààní rere, àwọn rere gbogbo tí mo ti sọnù lórúkọ Jésù, tí mo ti pàdánù nípa tara tàbí nípa tẹ̀mí, Olúwa, dá wọn padà. Olúwa, dá wọn padà ní orúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run, dá wọn padà ní orúkọ Jésù Olúwa wa. This is the last prayer.
Àdúrà tí ó kẹ́yìn ní eléyìí.
Lord, restore the power that restore the dry bone.
Olúwa, Agbára tí ó sọ egungun di àyè, egungun gbígbẹ di àyè.
The dead bone.
Egungun tó ti gbẹ.
The dry bone.
Egungun tó ti gbẹ.
Agbára tó sọ di ààyè padà.
Power that restores.
Olúwa, jọ̀ọ́ wọnú ayé mi láàárọ̀ Jọ̀ọ́ wọnú ayé mi láàárọ̀ Kó mú ìpadàbọ̀ sípò bá ayé mi.
Let it enter into my life. Let it enter into my life. And bring restoration into my life.
Ó yá, ẹ jẹ́ á gbà ládùúà.
Let's open our mouth and pray. Father, in the mighty name of Jesus, Father.
The power that restore the dry bone.
That restore the dry bone. Let it
The power that bring life to the dead bone.
Father, I pray.
That power enter my life.
Let power restore.
Jẹ́ kí agbára yẹn wọnú ayé mi.
Let the power of
Kó mú ìpadàbọ̀ sípò bá mi nípa tara, nípa tẹ̀mí, lórúkọ Jésù, nípa ti ìnáwó.
physically, spiritually, In the mighty name of
Agbára tó dá ìyè padà sínú egungun gbígbẹ, dá ìyè padà sínú ayé mi láàárọ̀ yìí. Gbogbo ìdílé tó ń gbọ́ mi yìí, Dá ìyè padà sínú ayé wọn. Dá ìyè padà sínú okòwò wọn. Dá ìyè padà sínú iṣẹ́ wọn. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
I prophesy into your life that restoration is coming upon your life in Jesus' name.
Amen.
I pray, oh, to God on your behalf this morning. Whatever you have lost, whatever has been taken away, whatever you have lost in your business, in your spiritual life, in your physical life, in your financial life, the Lord is restoring them back to you in Jesus' name.
Amen.
I command heavens to open again for you.
Amen.
I say heaven should open again for you.
Amen.
Restoration is coming upon your life.
Amen.
You are restored physically.
Amen.
You are restored financially.
Amen.
You are restored materially.
Amen.
Your work is restored.
Amen.
Your destiny is restored.
Amen.
So shall it be.
Amen.
In the name of Jesus.
Amen.
According to the word of God this morning, you shall be delivered from death. You shall be redeemed from death. COVID-19 will not kill you.
Amen.
Will not kill your children.
Amen.
Will not kill your husband.
Amen.
God will keep you.
Amen.
God will protect you.
Amen.
God will protect you.
Amen.
Will protect every members of your family.
Amen.
In the name of Jesus.
Amen.
Thank you, Father.
Thank you, Lord.
Gbogbo rere tó yòówù kí COVID-19 má tó ti mú kó pàdánù, àwọn àǹfààní tó ti mú kó pàdánù, àwọn appointment tó ti mú kó pàdánù, àwọn ìgbédìde tó ti mú kó pàdánù, àwọn ìṣelógo tó ti mú kó pàdánù, I pray that you get you go, God will restore them back to you in hundredfold in the name of Jesus Christ.
Amen.
As you go out this morning, God will go with you.
Amen.
It is well with you.
Amen.
Today, God will favor you.
Amen.
Men and women will favor you.
Amen.
In the name of Jesus Christ.
Amen.
As you go out today, the Lord will hide you in the secret place, in his secret place, in the name of Jesus Christ.
Amen.
He will give his angel charge over you, and they will keep you in all your way.
Amen. Amen.
Thank you, Father.
Thank you, Lord.
Glory be to the name of the Lord.
Hallelujah.
In Jesus' mighty name we pray.
Amen. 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 Jesus
So the prayer continue tomorrow,
Àdúrà yìí tẹ̀síwájú lọ́la.
The same time, 6 a.m.
Ní bá àrùn àkókò kan náà. Aago 6 àárọ̀.
And the Lord will be with you, will be with your entire family in the name of Jesus Christ.
Ọlọ́run á wà pẹ̀lú rẹ. Yóò wà pẹ̀lú gbogbo ìdílé rẹ. Ní orúkọ Jésù.
And after this whole storm,
Nígbà tí gbogbo ìjì yìí bá máa parí, gbogbo wa la máa fi ògo fún Ọlọ́run papọ̀.
we will all glorify God together. Nobody will be missing your family
A ò ní fi ẹnikẹ́ni ṣàwátì nínú ìdílé rẹ.
in the name of Jesus.
Ní orúkọ Jésù.
God bless you.
Ọlọ́run á bùkún fún ọ.
Amen.
Amen.